Season. Ẹ̀yin tí Yorùbá Wuyì, báwo lẹ ṣe wà? Akúpalẹ̀mọ́ ọdún, ọdún ayọ̀ la máa ṣe, ọdún máa yabo fún wa. Wọ́n gbọ́ o, orúkọ ẹ̀ ò kì í ṣe Jésù o. Wọn ò bí ẹ ní December 25 o. Ìwọ kọ́ ló ń ṣe birthday o, torí ò gbọ́ nínú ìwé ìtàn wípé Jésù gbowó lápò, ó fi rẹ ẹdìyẹ tó fi celebrate birthday ẹ̀. Ṣé mo pé ò gbọ́ nínú ìwé ìtàn wípé Jésù gbowó gúrúmì, ó fi ra aṣọ lọ́jọ́ birthday ẹ̀? Ó ò dẹ̀ gbọ́ nínú ìwé ìtàn wípé Jésù lọ gbowó alájẹmásùn, ó fi ṣe birthday ẹ̀? Jára ẹ o, ìwọ kọ́ lọmọ lọ́jọ́ bí o. Jésù ọmọ ní birthday gan-an, wọn ò máa fà á o. Tó wọ́n fẹ́ gbọ́, tó wẹ̀ ò bá káwó koté, tó wẹ̀ ò ká owó ṣáwá, tí owó ò ká owó táítọ́ọ̀sì, ọ̀gbẹ́ni papọ̀ mọ́ o. Protein kan náà ni o. Má lọ gba àjọ fira ẹdìyẹ o, kó má di pé lẹ́yìn Christmas wọ́n máa wá fà ẹ́ lẹ́pọ̀n. Mi ò sí ń bẹ̀ o. Tó bá gbé fídíò ẹ̀ wá sórí íńtánẹ́ẹ̀tì, a máa ṣíà ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní wọ́ ẹ yípo gbowó alájẹmọ́sùn, ó jẹ́ gbèsè ṣe Christmas, àwa máa post ẹ o. Ẹ jẹ́ bòmí láṣìírí ò sí ń bẹ̀, torí wọ́n kọ́ ni Jésù tí wọ́n bí ní December 25. Ọdún ayọ̀ la máa ṣe o. Compliment of the season. Mo ní kí wọ́n á kí ẹ̀yin tèmi ni, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, ẹ ṣe é, ẹ kú palẹ̀mọ́ ọdún, Merry Christmas in advance. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ wa náà, ẹ tí tó gbé sọ́lẹ̀, ẹ wà òkè. A kí ẹ̀yin náà, ẹ kú palẹ̀mọ́ ọdún, Merry Christmas in advance. Ọdún ayọ̀ la máa ṣe o. Ọdún àyàbò fún gbogbo wa. Ọdún yìí máa tura, kò ní lè koko mọ́ wa o. Má jẹ gbèsè sọdún o. Ẹ káàbọ̀, ẹ já wọnú agbami ètò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, after 18 months in office, first live media chat tí wọ́n ṣe, mo ní kí mú summary ẹ̀ wá fún yín ni. Ẹ̀yin tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń tẹ̀lé wa tàbí tẹ́ bá rí show yìí, tẹ́ bá rí page yìí for the first time, Yorùbáwùyí lèmi ń jẹ́ o. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ Yorùbá lóye tí ò pé méjì, Abẹní ọmọ òṣèré pààrọ̀ ẹni tó máa pààrọ̀ tí wàá déwájú federal government tó bá sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Èèyàn dẹ̀ kí wọ́n lọ́run lọ́fẹ̀ẹ́ akọ́kọ́ kú ná bíi 99 times 99 times years kó tó wá padà wá sáyé. Tinubu ti sọ̀rọ̀, wọ́n láwọn ò gbọ́ ń pa, wọ́n láwọn ò gbọ́ nǹkan kan. 2025, Ọlọ́run ẹ̀ kò ní agbára ní Nàìjíríà fún yín. Wọ́n láwọn ò gbọ́ ń pa o. Wọ́n níbi táwọn dúró léyìí, wọ́n lórí ẹsẹ̀ wọn làwọn wà. Wọ́n ní góòlù tí ò bá la iná kọjá, wọ́n ní kò ní shine, kò ní ṣe yanranyanran. Tinubu, lára àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní obìnrin tó bá fẹ́ jèrè ọmọ wọn láti gbára dúró kan sábàgàǹgà ẹ̀. Lẹ́yìn ìyẹn, ó máa lóyún, ó ló máa ní labour pain. Lẹ́yìn labour pain, contraction ó máa ṣẹlẹ̀. Wọ́n ló láti go through àwọn pains yẹn. Tó bá wá bímọ, tọmọ yẹn bá yè, òun náà wá gara wípé òun bímọ o. Wàhálà ti wọ kọ̀ǹkọ̀ ṣù. Ó sọ pé bàbá Tinubu is a good father and a good husband. Ó dàbí pé wọ́n máa ń tẹ̀lé ìyá Olúrẹ̀mí Tinubu wọ labour room tó bá ti bímọ. Yes o, ó dùn mí pé mi ò sí níbẹ̀ yẹn láti wá interview yín. Àwọn AIT, Arise TV, NTA, gbogbo wọn náà wà ń bẹ̀. Èrò pọ̀. Even before kí interview yẹn tó kó tó délẹ̀, many are waiting. Bó tiẹ̀ jẹ́ wípé kọ́ba pẹ́, kọ́ba gbó, kọ́ba tọ́, orí àwọn èèyàn ló wà. Kọ́ba kú tènítọ̀la, ìsàlẹ̀ ẹkùn wọn ló wà. Many people tó wá wò ní bùlù bàlà bàlà bùlù. Thank you, Baba Tinubu. Tinubu ṣàtàláìsì anybody lánàá. No bùlù bàlà bàlà bùlù. Wọ́n ṣe interview, first interview, first live media chat after 18 months in office. Ara àwọn kan tí wọ́n béèrè lọ́wọ́ bá Tinubu, mo ní kí n sáré wá mú fá fún yín ní pápápá, bá ṣe ń ṣe ní pápá. Wọ́n sọ̀rọ̀ nípa oúnjẹ, pé ebi ń pa Nigerians. Bàbá Tinubu ní kẹ́ ẹ ní sùúrù, wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀. Wọ́n ní Nàìjíríà tó máa export oúnjẹ káàkiri.
Wọ́n ní gbogbo ibi táwọn ń lọ yẹn, Tinubu lọ Saudi o, ó lọ Brazil o, ó lọ kí wọ́n láwọn ò lọ ṣeré. Wọ́n ní kò ṣeré Moscow o. Wọ́n láwọn lọ ń prepare bí Nàìjíríà ṣe máa supply wọn lóúnjẹ ni. Ẹ̀yin náà béèrè pé Nàìjíríà èèwọ̀ àbí? Ok, lára àwọn interviewer yẹn, ó béèrè, ó ní ó béèrè bàbá Tinubu, ó ní bẹ̀tẹ̀ àwọn yẹn máa sọ pé ebi ń pa Nigerians náà. Ẹ bàbá Tinubu ní ẹ ní sùúrù. Wọ́n ní kódà wọ́n ti order over 2,000 tractors, that is to say e don get started. Àwọn ọ̀rọ̀ kan tó wá sọ láàrin ọ̀rọ̀ yẹn, ó ṣe bákan bákan pé àti state level àti local government level, wọ́n láwọn ti fọ́ nǹkan dà sí wọn lọ́wọ́. Bóyá ká ní ká lọ mú àwọn governors state wa, bóyá ká lọ mú wọn dání. Bàbá Tinubu, ó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ yẹn síta pé kẹ́fìwọ̀dì lọ bá governors ẹ̀, bóyá ká lọ so wọ́n mú, because àwọn governor South West, ọ̀rọ̀ wọn ò yé mi. Governor Niger State, Governor Bago, many of us lárí nǹkan tó ń ṣe. Èmi ṣe wá fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé Governor Bago, ó tẹ̀lé kó má tẹ̀ pé òun governor mọ̀, ìyẹn wà tẹ̀ ti ya, ó ti ya, ó ní kó má pè òun ní governor mọ̀, ó ní kó má pè òun ní Farmer Bago. Farmer Bago ní governor Lagos State, governor Niger State. Ẹ wo bó ṣe ń dá bí ẹ̀dùn, bó ṣe ń rọ̀ bí òwe, ẹ wo bó ṣe ń gbé oúnjẹ oríṣiríṣi ní ìlú ẹ̀, mechanized farming oríṣiríṣi tó ń ṣe ní ìlú ẹ̀. Governor Ṣèyí Mákindé, bóyá kí interview yìí sì live chat yìí, bóyá kí àwọn tí wọ́n interview bá Tinubu, kí wọ́n bá wà pa àwọn governor South West náà lẹ́yọ kọ̀ọ̀kan, torí ilẹ̀ Yorùbá yẹn ló kan èmi, ó dà pé yẹn ló fẹ́ kàn mí jù. Kó bá wa pè wọ́n, kó bá wa bí Governor Ṣèyí Mákindé wípé ṣé allocation tí Governor Bago of Niger State ń gbà sójú tí Governor Ṣèyí Mákindé lọ ni? Ṣé Niger State wà more productive ju Ọ̀yọ́ State lọ? Ọ̀yọ́ State ní stampede ti ṣẹlẹ̀ ní Ìbàdàn tí wọ́n tẹ àwọn ọmọ kéékèèké, even though record ní 35. Tó bá yẹ sọ pé 35 fún yín lórí media, Ọlọ́run ló mọ ilé jẹ́ ni wọ́n ti tẹ àwọn ọmọ pa torí ìrẹsì. Aṣọdún ayọ̀, aṣọdún ayọ̀, àwọn òdílé yẹn wọn ò ní ṣọdún ayọ̀ lọ́dún ni o. And whenever tí December bá ń dé ni wọ́n á máa rántí ohun tó ṣẹlẹ̀ sí wọn. Bẹ́ẹ̀ kọ́ máa pe Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State wípé alpha, kí ló ń ṣẹlẹ̀? Àti ìrọ̀wọ́ tiwọn. Tinubu ti fọ́, wọ́n ti fi style sọ̀rọ̀ wípé àwọn ti fọ́ nǹkan síta láti local level dé state level. Governor oníjó, how market, how far? Ijó ò lè yọ àwọn èèyàn afẹ́mọ́tẹ́yìn náà nílérò bẹ́ẹ̀ kó bá wa interview ẹ̀yìn náà. Governor eléyìí of Ogun State, kó bá wa pé Ayédátiwa, governor of Ondo State, kó dẹ̀ bá wa pé Sanwó-Olú tìlú Èkó pé how far? Because when Baba Tinubu said àwọn tí wọ́n organize oúnjẹ fún àwọn èèyàn fún palliative, wọ́n ní they are not well organized. Baba Tinubu, he goes further, wọ́n ní ní Bourdillon wípé wọ́n organize oúnjẹ ní Bourdillon náà, wọ́n fọ́ organize palliative ní Bourdillon.
Bẹ́ẹ̀ rí báyìí.
Jesus Christ.
Àwọn ìjọba ti pa wá kú Nàìjíríà.
Láti 3 a.m. lọ́pọ̀ ti queue. Láti 3 a.m.
Ah.
I can't believe this.
Ah,
I can't believe this.
Abẹ́ẹ̀rí ọ̀gá mi.
I can't believe this is happening. I can't believe this is happening.
Abẹ́ẹ̀rí ọ̀gá mi.
Ní Nàìjíríà. Ní Nàìjíríà. Àjọ Aago mélòó la wà báyìí?
God surprise. Ẹ a wà ní after 5.
After 5 la wà. Aago mélòó làwọn èèyàn ti queue? Aago mélòó? Àti 3 o'clock làwọn èèyàn ti wà ń bí.
Abẹ́ẹ̀rí báyìí.
Jésù. Ṣé Tinubu ló ṣe wọ́n báyìí? Ah, ah,
Wọ́n ti dé surprise o.
Jesus Christ of Nazareth.
Dé surprise.
Ah, ah, this is
Ẹ dákun, ẹbí mi ràgó àgbo mọ́tà ọ̀gá mi bá ra.
This is bad. Aago mélòó la wà?
Wọ́n after 6.
Eh? After 6.
After 6.
Aago mélòó làwọn èèyàn ti queue síbí?
Wọ́n ti kú, wọ́n ní three. Láti after 3.
Láti after 3 làwọn èèyàn ti queue síbí. Jésù. Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́.
Ọlọ́run jọ̀ọ́, iye tó wá bí ti rice agolo mélòó?
Agolo agolo kọ wọn lọ́kọ̀ 5 kg sàmúnà lọ́wọ́.
Eh, ah, poverty is real. Aago mélòó la wà? Ẹ jọ, aago mélòó?
After six, after six.
Aago mélòó làwọn èèyàn ti ń queue?
Three, three.
3 a.m. làwọn èèyàn ti ń queue. Ah, Jesus Christ.
Àwọn táyé tí wọ́n tò ní Bourdillon fún palliatives yẹn, tí mọ́tò bá fail brake, á pa ọgbọ́n wọn dànù. Ẹni àwọn yẹn náà wà well organized, tí Bourdillon wà well organized, kì í ṣe títì náà lọ tòsí ni. Ọlọ́mọ ẹ̀ka ara burú tí tírélà kan bá bọ̀ tó wá fail brake ńkọ́? Ọlọ́mọ ẹ̀ka kájẹ rẹ̀ sí dọ́rùn. And why palliative? Ló ṣe ń dùn mí pé mi ò sí lára àwọn tó máa béèrè question lọ́wọ́ yín. Mi ìbá bèbè Sudan la wà, ara ń kan Gaza, inú bí Nigerians gan. Àsí ní Sudan, àsí ní ìlú tó ti ń jagun, ẹni wọ́n pín palliative. Now oore gan ti súyàn ṣe. Alhaji Oríyọmí Hamzat àtolórí Naomi nísìn, wọ́n ti ní kán lọ remand wọn sí Agodi. Ọlọ́mọ ẹ̀ka ṣoore ṣe. Tó bá sọ fún Oríyọmí Hamzat pé kò ní ṣe Christmas ńlẹ́, àjìyàn. Tó bá sọ fún Queen Naomi pé kò ní ṣe Christmas ńlé, ó máa jiyàn. But number one, kí ló fa palliatives? Why tí wọ́n ń ṣí ẹ̀ palliatives? Why tí èrò tó fẹ́ gba palliatives, why tí wọ́n pọ̀ tó yẹn? Why tó yẹ pé almost gbogbo ìlú ló ní the palliatives nísìn? Ó yẹ kí wọ́n bá wa béèrè àwọn question yẹn lọ́wọ́ yín, bàbá Tinubu. But ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn dẹ̀ pé òun ló cover yìí pé state level àti local level, ẹ ti ṣe tó dáa tó dáa síbẹ̀. Bóyá yẹn ló divert wọn pé ó dà pé àwọn governors yẹn náà wọ́n bá wa interview, ẹ bá wa pe Dr. Abati àti gbogbo àwọn tó kù, kó bá wa invite àwọn governors yẹn, àga governors South West ilẹ̀ Yorùbá yẹn ló concern lèmi jù, kó bá wa pè wọ́n ìgbésẹ̀ federal government ò fún wọn ní allocation tiwọn lébi ṣe ń pa wá bẹ́ẹ̀ yẹn. Baba Tinubu, we don't need palliative. We are not lazy. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Baba Tinubu, wọ́n láwọn dúró tán nígbà tí wọ́n bí wọ́n lórí tax reform bill. Bẹ́ẹ̀ kí tó lọ sórí tax reform bill tí ó bá Tinubu fi dáhùn, mo fẹ́ sáré sọ kinní kan. Bóyá kẹ bá wa bẹ́yẹ dúró tán lórí tax reform bill yẹn, bẹ́ẹ̀ kẹ bá wa ṣe òfin tó máa mú anybody tó bá da ẹran lọ sínú oko àwọn bàbá wa láti lọ fi ẹran jẹ oko, tàbí oko àwọn ìyá wa, oko àwọn brothers wa, àwọn uncles wa, àwọn sisters wa, àwọn tí wọ́n kàwé tí wọn ò ríṣẹ́ tí wọ́n padà sóko, anybody tó bá kó ẹran jẹ oko wọn, bóyá kí wọ́n lọ yìnbọn pa àbí kí wọ́n bẹ́ orí wọn sóògùn. Ok, ẹ wò pé òfin tí mo fẹ́ mú wọn yẹn ó ti fẹ́ lè jù àbí? Ṣẹ́gun Olówó Òkèrè tí wọ́n sọ pé ó jí ẹ̀dìyẹ àtẹ̀yìn ìdìyẹ, ṣé wọ́n ní kán lọ yẹgi fún ni? Audacity wo ni wèrè kan máa ní tá a gbé AK-47 kọ́rùn wọ inú oko láti kó màálùú jẹ oko? Lẹ́yìn tó bá wá kó màálùú jẹ oko yẹn tán, tó bá wá ka mọ́ bẹ̀ nínú kó pa olóko àbí tó pé kó ṣá olóko ládàá, tó bá wá gbé wọn pọ́ di station, wọ́n wá mú fóònù, wọ́n wá pe òkè. Tó bá máa àwọn tó máa pè, àwọn lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá ni wọ́n máa pè, àwọn níjòyè níjòyè ilẹ̀ Yorùbá ni wọ́n pè, àwọn ọ̀tọ̀kùn ìlú nílẹ̀ Yorùbá ni wọ́n máa pè. Wọ́n máa ní kí wọ́n fi wọ́n sílẹ̀. Òfin ẹja lẹja ń jẹ sanra nílẹ̀ Yorùbá, bóyá kẹ́ bá wa gbé òfin tó máa ban ẹ̀ wípé Fúlàní tó bá ti mú tó bá kẹ́ran jẹ oko, àtòun àtẹni tó ní màálù yẹn, kó máa lọ ságodi. Kò bá jẹ́ pé ọba ló ní màálù yẹn, kí wọ́n lọ tì wọ́n mẹ́wọ̀n. The rich are eating the poor.
Láti survive ní Nàìjíríà, especially ní ilẹ̀ Yorùbá. Am I making sense? Especially ní ilẹ̀ Yorùbá. Tó bá yẹ pé ìlú dẹ̀rùn, wọ́n ṣe bẹ́ẹ̀ ní other countries náà, ní civilized country, wọ́n assist àwọn èèyàn, wọ́n help àwọn èèyàn. EBT card wà, food stamp wà. Tó bá wá ní wọ́n fẹ́ fún àwọn èèyàn lóúnjẹ níbì kan, èèyàn díẹ̀ péréte ló máa lọ síbẹ̀. Ẹ lè rí rushing. Àwọn Nigerians ṣe bí wọ́n ṣe BVN, ṣé BVN ni wọn kí wọ́n lọ dúró sínú ọ̀run, ṣé kò ṣiṣẹ́ ni? Ṣé BVN ni wọn, àwọn NIN tí wọ́n ṣe, all sorts of identity tí wọ́n ṣe ní Nàìjíríà, is it not working? Bank account tí wọ́n ń kọ́, from there lè mọ àwọn tí wọ́n poor níbi transaction, right? Bẹ̀ẹ̀ tó bá búyàn kíá, wọ́n ti máa easy àti track láti gbé. Bàbá CP Ẹgbẹ́dòkun, ṣé bàbá President Bola Ahmed Tinubu ó ní wọ́n pàṣẹ òfin yẹn fún yín ni, àbẹ́yìn ṣe òfin yẹn lọ́wọ́ ara yín wípé ọmọ Yorùbá, ọmọ tó bá ti sọ̀rọ̀, tó bá ti bú yín, tó bá ti bú gọ́ọ̀mẹ̀ntì, kí wọ́n lọ gbé? Ìlú tí wọ́n ti ń ṣe dáadáa gan, wọ́n ń bú gọ́ọ̀mẹ̀ntì níbẹ̀. Báwo lè ṣe fẹ́ ṣe tẹ́fẹ́ tẹ́ èèyàn lọ́rùn tí wọ́n ní bú yín? Tó bá ṣe wípé ẹ ṣe ẹ̀tọ́ tó yẹ kí ìjọba ṣe fún aráàlú, tí Oríyọmí Hamzat àti Queen Naomi bá dìde wípé àwọn fẹ́ ṣe anything, àwọn fẹ́ fún àwọn èèyàn ní oúnjẹ àbí fun fair party, wọ́n kó àwa náà lọ́wọ́ Father Christmas bàtà wà ní kékeré. Ẹ̀yin tẹ́ ń wò mí, mi ìmọ̀ bóyá ẹ lọ bí ẹ̀yin náà lọ sí Father Christmas rí. Wọ́n kó wa lọ sí Father Christmas tó yẹ pé pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní fun fair oríṣiríṣi náà kó wa lọ: amusement park, road park, National Stadium, National Theatre, oríṣiríṣi ni wọ́n kó wa lọ ṣe fun fair gẹ́gẹ́ bí ọmọ kékèké. Ta ló ń rush láti lọ gbóúnjẹ? Ta ló ń rush lọ síbẹ̀? Tó bá yẹ pé ìlú dáa ni, if Oríyọmí, Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi bá fẹ́ ṣe anything, I believe pé èrò tí wọ́n máa rí gan ò ní tó nǹkan. Ayé àtijọ́ náà máa ń búyàn Nàìjíríà pé wàá ṣòkú má rèrò. Bí wọ́n bá ṣòkú Nàìjíríà ń sìn, kódà ọ̀tẹ́ àwa síbẹ̀ wá jẹun. Ẹni ẹ má jẹ́ ń jẹ ọ̀tá, ọ̀rẹ́ kọ̀ kò gbé stóòfù síta. Ìgbà wo la ní jẹ́ ń jẹ ọ̀tá? Nígbà tó ọ̀rẹ́ bá kọ̀ tí ò dáná. Now, ẹ bá mi wo fídíò yìí. Ẹ má bá mi wo, ṣé ẹ ń rí? Lọ́n ṣàánú fún wa nílẹ̀ Yorùbá àti wọ̀. Ṣé ẹ ń rí? Ilẹ̀ Yorùbá lẹ̀ ń wò yìí.
Una dey see wetin dem dey do so.
Ta daɗe ba ta watsa maka duniya ba.
So una dey see wetin dem dey do so. But na people wey una dey buy dey chop. Una dey see am? Una dey see am? Na so wetin dem dey do so. But na people wey una dey buy dey chop. See am? See am? Dem dey first dey put am for something first. Una dey see am? Take dey rub am. Una dey see am? See am, dem no even care. Dem dey put am.
Mu kashe mutane.
Shey una see am? See all of them. See am? See am? Dem dey use am take dey rub something first. Put am for their bucket wey una dey buy dey chop. Shey una dey see am? Dem no care o. Una come feel say e ripe. See am? Only God know wetin this take dey do.
Ya kai haka?
Una dey see am?
Eh?
Me za ka yi?
Ya kai haka?
Me za ka yi?
Una dey see am?
Ẹ dákun.
Una see wetin una dey buy chop o.
Ṣé ogun ẹ̀yìn kọ́ lélẹ̀ ń tẹ̀ ń wò yìí? Ṣé ń tẹ̀ ń wò yìí kò jọ ogun ẹ̀yìn? Ṣé kìí pọ́n wọ́n fi ogun ẹ̀yìn já ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá ni ẹ̀ ń wò yẹn.
Tó bá ṣe wípé àárín oko lọ ni, tó ráwà ò kì í ṣe ọ̀lẹ ńlẹ̀ Yorùbá, tí wọ́n bá ti fi màálùú lé wa kúrò lóko, ta ló ń dáko fún ara wa? Ẹ jọ, kí lè ń wò lọ́wọ́ wọn yẹn? Ọ̀pẹ̀ ìbọn kan yẹn, as in pineapple, kí ló fi ń colour pineapple? Substances wo nìyẹn? Liquid wo nìyẹn? Kí ni àwọn nǹkan tí wọ́n mix pọ̀ tó fún wọn ní colour liquid yẹn, tí wọ́n fi ń pọ pineapple tó fi ń di yellow? Pineapple yẹn, kàtàkì pineapple funfun tí ò gbó ni àbí tí ò dùn, wọ́n wá kùn ní ọ̀dà yellow. Ẹ jọ, irú damages wo ní kinní tí wọ́n ń ṣe yìí tó lè mú wá sí àgọ́ ara ọmọ èèyàn? Irú àgbákò wo ní tí wọ́n ń ṣe yìí tó lè kó bá àìlera ọmọ èèyàn? Is this why tí wọ́n ṣe lé wa kúrò lóko, kó lè máa poison wa díẹ̀díẹ̀? There are many questions on this. If they can be doing this and be going scot free, ṣe rántí pé àti mú kan wá tó yẹ pé wọ́n fi sniper sínú ẹ̀wà? Gbogbo wa la gbé nígbà yẹn, àwọn èèyàn dẹ̀ ṣíà ẹ̀, yet àárín nǹkan kan kó tì díẹ̀ jáde. Pineapple tí wọ́n ń ṣe yìí náà sì mi ì sọ pé anything máa tì díẹ̀ jáde. And my question about this ni wípé, àbí kí n sọ pé my questions on this ó ní wípé, báwo làwọn people ṣe jẹ́ àṣẹ̀mánà? Because èmi rí wọn gẹ́gẹ́ bí ẹni pé immunity wà lórí wọn. They are just like the governors, like the president of Nigeria, that you can't even query them. Why can't people jẹ́ àṣẹ̀mánà that they can do anything they want to do and go scot free? Ibo láti bára wa ẹ̀? N tó bá rí sí yẹn, ẹ bá mi sọ. Tinubu ní àwọn ti order over 2,000 tractors. Gbogbo ìlú táwọn ń lọ yẹn, àwọn ò lọ ṣeré, wọn náà máa tó deliver. Tó bá deliver àwọn tractors fún yín, Bàbá Tinubu, are you going to farm by yourself or which way ni àwọn tractors yẹn ló máa assist àwọn farmers? Ṣé ẹ máa ta, ẹ máa tọ̀ ọ́? Torí tẹ̀ bá tọ̀ á padà di ẹran òdín náà ni. Kẹ́ra 2 million tractors wọ ilé, nígbà tó bá kọ, tó kọ ebè, tó ṣe gbogbo ẹ̀tàn, tí wọ́n gbìn nǹkan, tí wèrè kan kó ẹran lọ jẹ́. And what is the essence of that tractors tẹ́ra? Ara àwọn kan tí wàá Tinubu sọ nìyẹn o. Now, wọ́n bẹ̀rẹ̀ pé nípa security, Tinubu ní inú mi ti ẹ̀dùn wípé ẹ fúnra yín ní mark tó pọ̀. Wọ́n nígbà táwọn ń ṣe campaign nígbà kan, wọ́n ní àwọn láti fi campaign ground kalẹ̀ láti máa lọ ṣe condolence visit káàkiri, bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, bọ́n ṣe ń pa àwọn èèyàn, bọ́n ṣe ń ṣe gbá, bọ́n ṣe ń ṣàwò. Bàbá Tinubu ní àsìkò tàwọn yìí, wọ́n ní èèyàn tí wọ́n pé at least àwọn èèyàn ti ń lè rìn, wọ́n ti ń lè travel. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? He said people are able to travel by road now. Tó bá yẹ pé bóyá bí insecurity tó wà Nàìjíríà was like 80%, I forgot the number tí wọ́n fún, tó bá yẹ pé bí 80% ni pé báyìí nísìn insecurity yẹn á ti wà bí sixty something percent, pé á ti wà bí 60 something percent nísìn, wípé ó ti dínkù. So mo like pé wọn rate ara wọn púpọ̀ jù, wọn ò sọ̀rọ̀ púpọ̀ jù lórí ẹ̀. Ẹ pé yẹn náà nice. Pé mo bá fẹ́ bẹ̀rẹ̀ tẹ̀ ń wò mí, ṣé ti lè travel by road? No, ṣé insecurity yẹn ṣó dínkù àbí kò dínkù? Ṣé insecurity yẹn, ṣé ó ti dínkù àbí kò dínkù? Ṣé àwọn èèyàn ti lè travel dáadáa bí wọ́n ṣe fẹ́?
Ẹ lè bá wa kàn náà sí comment section. Ẹ jọ, ẹni tẹ́ bá ti download Tap Tap Send, ká tó lọ sórí next agenda, ẹni tẹ́ bá ti download Tap Tap Send, ẹ bá mi download Tap Tap Send. Ẹ lo promo code mi, Abiola TTS. Ebi ń pa àwọn èèyàn nílé o. Ìlú tí wọ́n ti ń tẹ àwọn ọmọ kéékèèké pa torí oúnjẹ, ebi ń pa àwọn èèyàn gidi. Tẹ́ bá ti lò, ẹ gba bonus ní first transaction yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi download Tap Tap Send yọ ẹ ní ìdààmú, kẹ́ lè help àwọn èèyàn nílé. Ẹ tẹ́lẹ̀ ń ṣe project náà, kẹ́ lè help wọn. Bá Tinubu ti ní kẹ́ lọ fọkàn balẹ̀. But do you know wípé a need cigarette, tobacco or any other things like that láti survive láyé? Yet the manufacturers, the companies, the suppliers of tobacco, they are billionaires, and if not billionaires, they are multi-millionaires. We don't need all these colos colos on colos tí wọ́n fún àwọn ọmọ láti máa mú. Yet àwọn tí wọ́n supply colos, tí wọ́n fi ń da ayé àwọn ọmọ ọrú yìí, tí wọ́n fi ń bàtà àwọn ọmọ jẹ́ yìí, they are millionaires. We need food to survive. We need oúnjẹ. We need èso to survive. Yet the farmers are bound láti má dé oko by àwọn ẹranko kan with the negligence and the careless of Nigeria government. How do we survive? Can you just do something about all these people? Now let's go on tax bill. Wọ́n bi Tinubu pé tax bill, how far? He said òun wà lórí ẹ̀ o. Ó ní no matter what, ó ní kò sí ẹkún tí anybody lè sun. Tinubu lòun dúró tán. Ó ní tax bill is here to stay. Tax bill is here to stay. No going back on tax bill. Wọ́n pẹ́ tax bill yẹn, ẹ̀yin tẹ́ jẹ́ olówó nìkan ló máa favour. Ẹ bá wa help àgbẹ̀, torí security tẹ́ ẹ sọ. When President Tinubu was asked about security, Tinubu said security ó ti minimize. Wọ́n wá béèrè lọ́wọ́ Tinubu pé ṣó máa probe àwọn military? He said no, he will not probe the military. You don't want to disrespect any feed. Ẹni probe àwọn military. Ẹjọ́ àwọn ọlọ́pàá tó ń pààyàn ní títì, tó máa béèrè owó, tó máa ti fún, tó máa fìbọn fọ́ orí driver, tó lọ ń kọ́ àwọn ọlọ́mọ tí wọ́n ń pè wọ́n lọ́mọ yahoo, ṣé àwọn yẹn náà ò ní wọ́n ní probe wọn? Àwọn tí wọ́n ṣe stop and search, tó máa pàdé ọmọbìnrin lójú ọ̀nà, tó máa bí pé you are a yahoo girl, ọkùnrin yahoo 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 boy. Àwọn ọmọ ò lè ṣe dread, wọn ò lè gbé mọ́tò káàkiri. Kí lè máa ṣe lórí àwọn yẹn jàre? We need to hear. And all this thing, tax bill, kinní kan, tax reform bill, igbádogójì èrò wájà. Tinubu, after you leave office, after 4 years or 8 years, tẹ́ bá kó lọ ọ́fíìsì, kí ló máa ṣẹlẹ̀? Ẹ wọ́n ti pawó lọ́wọ́ àwọn tó abẹ́yẹ sọ̀rọ̀ lánàá ẹ̀ mórí yín pé you are a communicator, you are an orator, yes, you are a politician, you show your skill. Mo rí àwọn skills oríṣiríṣi. Mo bẹ̀yẹ ń dábí ẹnu tẹ́ ń rọ̀ bí òwe. Bàbá sọ̀rọ̀ tán ni o. Ẹ sọ̀rọ̀ ni pé Jagaban do I do call you a smart man. You are smart, you are smart. Bàtà wọn bèrè bílù ṣe máa lọ àìní à tẹ bá ti ṣe open market pé ṣé wọ́n rí i pé epo ti ń wá. Ah, Tinubu, Tinubu, come make heaven make I see you. Ah, President Bola Ahmed Tinubu, come make heaven make I see you. Èmi ni màá jẹ́ gate man àbí gate woman ni tí máa dúró sójú ọ̀nà kún mọ́ ni máa fi nà yín padà. Ẹ lè make heaven. Tinubu ní ọ̀rọ̀ epo, ó ní ẹwọ epo sì pé epo ti ń dínwó. Yes, epo ti ń dínwó lóòótọ́. Ó lóun ṣe open market, no more, no more monopoly. Okay, no more monopoly. Ẹ bá wa ṣe open market, no more monopoly lórí àwọn wèrè tí wọ́n ń kẹ́ran lọ jẹ oko yìí náà. Ẹ wo Dangote ń sìn, bàbá ń bàbá.
Ìjọ wo lòun dín ₦20? Bẹ́ẹ̀ ló sọ pé òun dín. Ó ní for Nigeria, for supporting him. Ó lóun dín 20 ₦20 lórí per litre. Now Dangote tún ti dín another ₦20 again. Àbẹ́lẹ̀ ló tún sọ pé òun tún dín. Ó ní for Christmas, káwọn èèyàn fi ṣe ọdún Nàìjíríà. It has never happened. Kò ṣẹlẹ̀ rí Nàìjíríà pé ọdún ń bọ̀, ọwọ́ aláwọ̀ dínwó epo. Àsìkò ọdún lèpo máa ń lé Nàìjíríà. Tinubu ó ti grab ẹ̀pọ̀n everybody. Ah, Tinubu, ẹ lè ẹ, you no go fit make heaven. Ah, mi fẹ́ wo kámẹ́rà sọ. Ó ti mú ẹpọ̀n everybody dání báyìí, ó wá ra róbóróbó róbóróbó, ó mọ̀ jàjà. But Tinubu, we want Yorùbá nation. We want Yorùbá nation. Trust me. Interview yẹn, èyí tí mo like níbẹ̀ ó pọ̀ ju èyí tí mi like lọ. Mo rí àwọn ọgbọ́n tẹ́ ẹ lò. No, ẹ yẹ ká, let's be sincere. Ká má fi crisis àbí kí wọ́n máa pè sí, ká má fi criticism àbí mi ò gbédè jàre, ká má criticize ẹ̀. Let's be sincere. Ṣé ẹ gbọ́ rí pé owó epo dín ní Nàìjíríà, especially àsìkò December, àsìkò ọdún? Ọ̀nà wo ló gbé gbà? When I say this man is a smart man, àwọn yóò máa bú mi. Wọ́n ní tí Yorùbá wuyì ó ti gbowó lọ́wọ́ Tinubu, Yorùbá wuyì bàbá ẹ̀ ni, Yorùbá wuyì kíní kan. Yes, Tinubu is smart and there's nothing we can do about or say about that. But problem tó wà níbẹ̀ ni pé Tinubu, after all this your gbọ̀ngàn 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 tẹ̀ ń ṣe, I know you want to make Nigeria better, you want to make Nigeria great, you want to show wípé èmi mo ṣe. Ẹ ti rí, ẹ ti wá, ẹ ti rí orí tax reform bill, wọ́n sì di ẹ̀ṣẹ́ tì yín báyìí ni. Wọ́n sì mí ni pé àwọn ẹ mọ̀ àwọn north, wọ́n sì ń bá yín pò mọ́ gan náà. Tẹ bá wá kú òǹbẹ̀, tẹ dì wá lọ́wọ́ mú nísìn fún 4 years, after 4 years tẹ wá kú lórí àpèrè, 8 years táwọn Yorùbá tí kú tán Nàìjíríà o, tẹbi Yorùbá tí fọ́ ojú àwọn èèyàn tán o, tẹ wá kú lórí ìjọba, because no champion forever. Recent champion ló wà, kò sí forever champion. Àwọn kan ní wọ́n lead lánàá, wọ́n kú òǹbẹ̀ fáwọn tèmi ni. Surely ẹ̀yin tèmi náà máa dìde fún àwọn tí wọ́n ń bọ̀ lọ́la ni. Tẹ bá wá dìde, tẹ dì wá lọ́wọ́ mú nísìn wípé no Yorùbá nation, no kinní kan, ẹ fẹ́ tún Nàìjíríà ṣe ni. Ẹ rántí pé Awólọ́wọ̀ ṣe jù tí yín lọ. Ohun tí Awólọ́wọ̀ àti Governor Jákàndé tí wọ́n ṣe ní àárín ọdún 4, bá Tinubu tó máa fún yín ní 16 years ní Nàìjíríà of today, ẹ lè rí ṣe. Èpè kọ́, Nàìjíríà ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Nàìjíríà dàbí ilé ìgbẹ́ public toilet ni tí wọ́n ti fọ́n everything where, wọ́n ti fọ́n gbẹ̀sẹ̀ everywhere. Ẹnìkan wá dúró ló máa fomi garawa kan fọ́ mọ́, ó máa try best ẹ̀ ni. Èyí ò kí ń fi ìtọ̀ fọ ìgbẹ́. After you do all this and at last ẹ wá kúrò lórí oyè, àwọn tẹ́ ẹ ṣe kalẹ̀, ṣé wọn ò ní dàrú? If you are standing on our way now láti get Yorùbá nation, tẹ́ ẹ dúró tán pé Yorùbá ò ní lọ sẹ́ẹ̀, pé a gbọ́dọ̀ remain as one Nigeria, tẹ́ ẹ dúró tán pé Yorùbá ò ní lọ, tẹ́ bá wá kú òun bẹ́ẹ̀ nǹkan, ṣé àwọn tí wọ́n against nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nísìn, tẹ́ rò bóyá nǹkan dáadáa lẹ́ ń ṣe, tí àwọn èèyàn dẹ̀ against ẹ̀, táwọn bá wá débẹ̀, it's just ayé is méjì náà ni, is that positive or negative? If they are against what you are doing now that you call positive, and like me, I see some positive changes in it, which I know that it will not last, táwọn yẹn bá wá débẹ̀ tó padà wá sọ di negative, ṣé kí Yorùbá tó padà sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì ni? And is that when we will get Yorùbá nation? Tí àwọn àgbààgbà bá kọ̀ láti support Yorùbá nation nísìn, tí àwọn lọ́balọ́ba níjòyè níjòyè kọ̀ láti support Yorùbá nation nísìn, ṣé ó dìgbà táwọn Gàmbàrí bá débẹ̀ Tó bá ń fojú oníkálukú hàn èèmọ̀, ṣé gbà iná máa wá support Yorùbá Nation? Ṣé òun wá ní máa wò pé ẹ̀yìn tó gbà tí Tinubu wà ń bẹ̀, kí la rí ṣe sí? Ṣé òun pé ní sáwọn Fúlàní ń bọ̀tà tí wọ́n ń complain, tí wọ́n ń pariwo, àwa náà ń sọ̀rọ̀ wípé ìgbà tí Buhari wà ń bẹ̀, kí ló dé tí wọn ò bọ́ta sọ̀rọ̀? And is this the way tó máa wá continue? Táwọn náà bá tún débẹ̀, àwọn náà tún fi àjẹ wá. Ẹ̀dẹ̀ pé ìyá tiwọn ò kí ń ṣe kékeré. Gbogbo tó bá wùn tẹ́ bá fẹ́ ṣe sí Nàìjíríà, bá Tinubu, gbogbo tó bá wùn tẹ́ bá ní lọ́kàn ní dáadáa tẹ́ bá fẹ́ ṣe sí Nàìjíríà, mo fẹ́ kẹ́ máa ní at the back of your mind wípé you cannot be good enough for ingrates. Ẹ lè good enough for bad people. You cannot be good enough for ẹni tí ò nífẹ̀ẹ́. Ó sọ̀pọ̀ àwọn people yìí ò nífẹ̀ẹ́ wa. Why tí a dá dúró? Tẹ́ bá ti ń ṣe, tẹ́ ká máa ní lọ́kàn yín ni o wípé ó yẹ ká dá dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká ní orílẹ̀-èdè tiwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wípé òun ló lè pè wá. Orílẹ̀-èdè tí iléèwé ọ̀fẹ́ ti máa wà gẹ́gẹ́ bí àwọn bàbá wa Awólọ́wọ̀ ṣe ṣe, which I know wípé ẹ̀yin náà ẹ fẹ́ try láti jẹ́ kí legacy Awólọ́wọ̀ tó ti ṣe. According to what I see yesterday o, you are a politician, ẹ lè máa abracadabra ẹ̀, but according to bára tèmi bí mo ṣe ń wò ó, ẹ lè fẹ́ nílé ìwé ọ̀fẹ́ fún àwọn ọmọ tálíkà, ọ̀nà tó yè góórógó ẹ lè fẹ́ ni fún àwọn ọmọ tálíkà, monopoly, kẹ́nìkan máa ṣe rice, kó máa ṣe wà, kó máa ṣe Indomie, kó máa ṣe gbá, kó máa ṣàwo, kó máa ṣe bàbá kó bàbá ṣàsùn, kó yẹ pé ló máa ní àṣẹ lórí gbogbo tó máa wọlé Nàìjíríà. Ẹ lè fẹ́ gbé kúrò. Yes, it is good, you are right. Ẹ lè fẹ́ ṣe free health care na, oh nice. I saw what Governor Sanwó-Olú tó ṣe lórí odò ní Èkó, arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ́, Èkó tíátíá. Mo sì máa mú fídíò yẹn wá, àyè ni ò tí ì gbà mí. Ẹ lè fẹ́ ṣe gbogbo ẹ̀, omi wá kí káwọ ẹ̀hún ká kí ni wọ́n pè é, kó máa lọ lórí ẹ̀, bóyá water car bí sea car náà pé. You might want to do all those things, but at the end of the day, tẹ́ bá kúrò lórí oyè, ṣé gbogbo àwọn nǹkan tẹ́ ṣe, táwọn aráabí bá débẹ̀, ṣe mọ̀ pé ìgbà ló nígbà ń lò, ìgbà tí yín lẹ̀ ń lò nísìn, tígbà tí wọ́n bá dé tán bá bọ́ síbẹ̀, gbogbo ohun tẹ́ ẹ ṣe kalẹ̀ yìí, ọ̀tẹ́ ẹ ní plan wípé ẹ fẹ́ ṣe kalẹ̀ yìí, ṣé wọn ò ní eradicate ẹ̀? Sọmọ Yorùbá ò tún ní padà sí oko ẹrú? Tá la máa wá pè nígbà yẹn? If I will say the truth, please, I believe wípé Tinubu, ẹ try best yín lórí security o. Ẹ má jẹ́ ká tanra wa, ó dínkù, insecurity dínkù ní Nàìjíríà, tí èmi àti yín dẹ̀ mọ̀ wípé ó pẹ̀lú tí wọ́n fi ń bá Tinubu fa wàhálà. Insecurity dínkù, bó ṣe máa ń wọlé di àdó olóró mọ́ra máa lọ pààyàn kiri, bí wọ́n ṣe máa ń ṣe oríṣiríṣi, insecurity dínkù. Ẹ má yẹ ká parọ́ fúnra wa. But tẹ bá kú òǹbẹ, àwọn tí wọ́n ń bá yín jà nísìn, tó bá wá double insecurity yẹn, gbogbo àwọn tí governor President Traoré tó ń lé ní Niger State, ṣe pé sukuk àbí sukuk àbí Lakurawa àbí kí ni wọ́n pè wọ́n, tó ń pariwo ní 2023 nísìn wípé wọ́n tún burú ju Boko Haram lọ, ṣe mọ̀ wípé wọ́n lé wọn nílùú ní Mali àbí wọ́n ti lé wọn àti Niger, làwọn Sokoto sílẹ̀kùn fún wọn pé kọ́ máa bọ̀, kọ́ mọ̀ ìyá àwọn ni wọ́n nínú ìsìlámù. Àwọn tó wọ́n ń lé ní Burkina Faso, tí Abdulrahman ń lé ní Niger, àti àwọn tí wọ́n ń lé káàkiri, nígbà tẹ́ bá kú òǹbẹ̀, Tó máa ní ìdí pé kán gba permission kán tó wọ Nàìjíríà. Tó bá wá wọ Nàìjíríà, ilẹ̀ ibo ni wọ́n ń bọ̀? Ẹ rántí pé ẹnu tí ayé fi ń padégún, wọ́n lè tún sọ pàdé ohun ògùn mọ́ o, báyé ògùn mọ́ o, kì í ṣẹnu àwa alẹ́ ó ti gbọ́ o, báyé ògùn mọ́ dẹnu bàbá ẹ lómi, bàbá ẹ lómi, bàbá ẹ lómi ilẹ̀ má ti gbọ́ o. A máa sọ tá bá sì wà lára àwọn tó sì ń pariwo kẹlẹ́mi má kánjú gbà ká má ṣàárẹ̀, because ó níbi tí èèyàn máa pariwo dé pé ọmọ yìí má pa mí, ọmọ yìí má pa mí, ọmọ yìí má pa mí, tó máa di pé wọ́n orí burúkú lọ. Tó bá fẹ́ para ẹ̀, kó para ẹ̀. A lè pariwo for life, a lè máa pariwo títí ayérayé tábà tí ní wà nípò ká fọwọ́ lẹ́rán ká máa wò, because after 4 years tẹ máa lò lórí oyè, I don't expect seeing myself láti máa wá pariwo báyìí. Tí má tẹ̀ sí ń sọ̀rọ̀, á jẹ́ wípé báwo ló ṣe dé, ibo ló tún kù, ibo ló tún kàn, ibo ló tún ṣe. Kì í pé Yorùbá o, wọ́n tún ti ṣe, wọ́n tún ti pa wọ́n o, wọ́n tún ti gé wọn lórí o. No, you said you are planning for the future of our children. You are planning tomorrow today. That's how you said. You say, "I am planning tomorrow today." You are planning tomorrow today. You are planning for the future of the children. You are planning for the children, as you said, sir. Which children? Children lè pa àwọn tó máa bí wọn, wọ́n ti tẹ̀ wọ́n pa níbi tí wọ́n ti lọ gbà rẹ̀ sí. Children lè pa àwọn tó máa bí wọn, wọ́n ti tẹ̀ wọ́n pa nítorí oúnjẹ. Children lè pa àwọn tó máa bí wọn, àwọn tó máa fún wọn lóúnjẹ mí nísìn nígbà tó olóyè bẹ́ẹ̀ sáà ti lọ ságodi, tó ti gbé Queen Naomi lọ ságodi. Ẹ tó bá fẹ́ ṣe sàrà 1,000 nísìn, ẹ̀rọ á máa bá àti ṣe 50 péré ni. Which children? Yes, even if you are planning for the children, that ìwọ̀nba tó bá kù, you are planning for their future. Ṣáwọn ará bí máa jẹ́ kí wọ́n rí future yẹn lò? Tẹ bá kúrò lórí oyè tán sà, ṣáwọn tó máa débẹ̀, ṣé wọn ò ní bà future yẹn jẹ́ mọ́ àwọn ọmọ lọ́wọ́? Wọ́n béèrè lọ́wọ́ yín nípa owó tẹ́ lọ ń yá. Daddy mi sọ pé ẹ̀hún gbèsè ò kí ń ṣe crime. Yes, gbogbo ayé ló jẹ gbèsè. Tẹ́tẹ̀tẹ̀ tó bá bí àwọn èèyàn lówó pé fi mí lẹ́jọ́, Nàìjíríà náà jẹ gbèsè lọ́wọ́ ẹ̀. Nàìjíríà ò jẹ gbèsè mọ́, Nàìjíríà gbé gbèsè mi ni. Tó má lè yàn mí gbèsè, Nàìjíríà wọ́n gbé gbèsè mi. And who is going to pay those gbèsè? Kí nìkan tí wọ́n fi ń ṣe? Ṣé ìlú tẹ́tí tó ti ń yá gbèsè, tí àwọn kan ti ń kọ́ 700 and kìíní kan duplexes, tí àdẹ̀rẹ́ni tó kọ ghost owner on ghost land, and ilẹ̀ yẹn, àwọn duplexes yẹn, what will become of it? Ṣé kì í ṣe àwọn olówó náà tó mọ̀ padà gbé fún? You see it this time tí ìgbà ló nígbà ń lò tẹ́ ń lò gbà yín lọ́wọ́ yìí, tí ìjọba mi bá débẹ̀ tó bá gbà padà fẹ́ni tó ní nǹkan, bí àbúrò bàbá ẹ̀ ló ní, bóyá àbúrò ìyá ẹ̀ ló ní, tó gbogbo yín sìn pàdípàdí lẹ fi ń ṣe ẹ̀ káwọn èèyàn yín síbẹ̀ ni, tó bá gbà padà fẹ́ni tó ní, kí ló máa ṣẹlẹ̀ sà? Àwọn schools tẹ bá kọ́ nísìn, ìyẹn tẹ bá tiẹ̀ fọmọ tálíkà tẹni kan máa ti lọ kàwé, free primary school, free secondary school, free university, free polytechnic, ìyẹn if tẹ bá lè kọ́. Tẹ bá wá bọ́lẹ̀ táwọn sọ pé Boko Haram, pé book haram ni, tó bá wá débẹ̀ tó ní gbogbo school tẹ kọ́ yẹn, kí wọ́n fi kọ́ mọ́ṣáláṣí, kí wọ́n fi kọ́ lé kéwú, torí pé haram ni western education.
Bàbá Tinubu, Ọlọ́run ò ní kánjú pa gbogbo wa. Báwo lè ṣe máa feel? Because as at then, ẹ ní lẹ́nu àti sọ̀rọ̀ mọ́ o. Kì í ṣe tikú, kì í ṣe tàrùn, kì í ṣe tàárẹ̀. Ẹ ní ní ẹnu láti sọ fún wọn wípé kọ́ má sọ di ilé kéwú tó bẹ̀ sí ń tà fáwọn pastors ńláńlá tó sọ di church markets, business center in the name of religion. How will you feel? Nígbà táwọn olórí Boko bá ti débẹ̀, wọ́n ní Boko Haram ni, báwo lẹ ṣe máa feel? Will you be happy? But if we do all those things ní orílẹ̀-èdè tiwa tó jẹ́ ilẹ̀ Yorùbá, tá ti mọyì ìwé kíkà, tá ti mọyì iṣẹ́ ṣíṣe, táwọn kì í, ẹ wá jókòó bóyá sórí àgbàntara irú èmi Yorùbá Wuyì yìí àti àwọn kọ̀ọ̀kan, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti many other people, tá wá bá yín níbi gẹrẹjẹ tá máa ń bá gbà, tá wá ń sọ fún yín pé, "Ah, daddy, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú àgbà, àgbà adalẹ́ o. Ah, bàbá, ẹ rántí yín gbogbo bí nǹkan ṣe lọ nígbà tẹ wà Nàìjíríà, tá à ń pè yín pé kẹ́ máa bọ̀ nílé, ṣe mọ̀ pé ẹ fẹ́ wálé bẹ̀ẹ̀ tí ilé tẹ wá nísìnyí, ṣe rí pé ìgbádùn wà nílé wa, tẹ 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 fàájì, tẹ tẹ fàájì ara kalẹ̀ tí mummy Rẹ̀mí Tinubu tí wọ́n gbé fruit sí yín lẹ́gbẹ̀ẹ́, tẹ́ ọ̀rá mu jẹ, tẹ́yìn náà wá ń sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tó gbogbo ara tẹ fi ń pariwo sọ̀rọ̀, tó bá yá kò ní sí mọ́. Ẹ káàárẹ̀ ẹ̀yin ọmọ yìí. Táwa ń béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ yín pé 1960 kínní kan, kí ló ṣẹlẹ̀? 1930 kínní kan tó ṣẹlẹ̀? I know you are smart and ọpọlọ yẹn ṣì wà ń bẹ̀. Tẹ wá ń sọ fún wa, táwa ń kọ́, táwa ń kọ́, táwa ń kọ́ ní, táwa kọ Tinubu kínní kan, Ahmed Tinubu kínní kan, tó wá kọ ìwé jọ nípa yín ní dáadáa, gbogbo ohun tẹ́ ti ṣe fún wa tó ń dùn wá lọ́kàn nílẹ̀ Yorùbá, tẹ́ ti wá àìdá kékeré, àìdá tẹ́ ẹ ṣe fún wa, tẹ́ ti wá fi dáadáa tó pọ̀, tẹ́ ti wá fi bò ó, báwo lẹ ṣe máa feel dáadáa tẹ́ ń gbìyànjú láti ṣe sí Nàìjíríà, tó yẹ pé tẹ́ bá kú ọ̀nbẹ, àwọn tí wọ́n rí dáadáa yẹn bí àìdá, wọ́n wá fi àìdá? Am I making sense? Is someone there watching me? Ṣáwọn èèyàn gbọ́ nǹkan tí mò ń sọ ṣá? If you are seeing this page for the first time, Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí ni mò ń jẹ́. Only Akálólú of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá. Ọmọjọmọ lọ́yọ̀ olóyè tí ò pé méjì. Abẹ́ní ọmọ òṣèré parọ́ tó máa parọ́ tiwa. Adéwájú federal government tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Èèyàn kí ń rọ́lọ́run lójú lásán, that is to say, ó máa kú bíi 99 times 99 times. Wàá ní kí n má ṣe self appraise ara mi. Kí n má ṣe kíni? Kí n má ṣe self appraise ara mi. Dey play. Akálòlò kí n má wàá yinra mi. Tẹ bá fẹ́ yìn mí, ẹ bá mi tẹ thumb up lórí show yìí. Comment tí ẹ fi sí comment section. Ohun tẹ́ ẹ bá rí sọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ̀yin náà ẹ dá sí i. Ẹ share ẹ̀, àmẹ́ni tó máa kàn, tó máa kàn, tó máa kàn. Àmọ́ bí tẹ́ máa share ẹ̀ sí. Most of the platforms tẹ́ ẹ wà làwọn olóṣèlú wà ń bẹ̀. Àmẹ́ni tó máa share ẹ̀ sí, tó máa send ẹ̀ fún Tinubu. Àmẹ́ni tó máa gé, tó máa ní Yorùbáwùyí sọ báyìí. Tinubu, ẹ̀yin náà gbọ́rọ̀ yìí, tó máa gé lọ fún. Àti Tinubu, àtọba àtìjòyè, ọ̀rọ̀ yìí bá gbogbo yín. Àtẹ̀kẹ́ náà owó lọ́wọ́ olóṣèlú láti da platform rú, láti ṣèbàjẹ́. Ọ̀rọ̀ yìí kan gbogbo yín o. Ọmọ aláàgbà àfọwọ́ràkàrà láti fi jẹ̀kọ tọdún eégún bá parí. Bá a ṣòṣà tán, àárọ̀ wú o. Ẹ má gbọ́ ọmọ ọbọ ìyá mi lọ.
Ẹ ṣeun. See you on my next show. Thank you. Èyí tẹ́ bá tẹ subscribe button yẹn, tètè tẹ́ o. Wọ́n ní ká rán yín létí kẹtẹ.